Ẹ kú ọ̀lẹ́ o. Èyí nìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín látẹnu Adéolú Damilọ́lá Josephs. Bàbá Gbàgede Ìmọ̀ TV ńlá tí ń ròyìn. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ tuntun tí a ṣẹ̀dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ahmed Bọ́lá Tinubu, ti polongo ìmúbọ̀sípò ìrètí orílẹ̀‐èdè yìí lákòókò àjíǹde Jésù. Peter Obi, tí í ṣe adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, ti sọ pé àti òun àti Datti Baba Ahmed ní àwọn jọ ní ìmọ̀lára àwọn ìpèníjà tí àwọn alátìlẹyìn rẹ̀ ń kojú. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi orúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà sínú ìwé àwọn tí wọn ò lè gbà síṣẹ́ lẹ́ka ètò ìlera káàkiri gbogbo ibi lágbàáyé. Adésànyà jáwé olúborí kojú Pereira láti lè gba bàǹtẹ̀ rẹ̀ lẹ́ẹ̀kan sí nínú ìdíje UFC. Ní báyìí, ẹgbẹ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, ti pawọ́pọ̀ pẹ̀lú gbogbo ènìyàn láti lè bá àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì yọ̀ lágbàáyé fún ayẹyẹ àjíǹde Jésù Kristi Olúwa wa. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná lórí àjíǹde Jésù ń ló ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé kí wọ́n ṣàmúlò ìfẹ́ tí ò láàlà èyí tí Ọlọ́run ní fún ìran ẹ̀dá ènìyàn. Tinubu sọ̀rọ̀ lórí ìmúbọ̀sípò ìrètí lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ wípé ó ṣàfihàn ìlékè ìrètí borí ìjákulẹ̀ àti ìfẹ́ borí ìkórìíra. Ẹ jẹ́ ká jọ ṣàmúlò ìfẹ́ yìí ká lè jọ ní ìfarajìn fún wíwá ire sí orílẹ̀-èdè wa Nàìjíríà yìí láìka ẹ̀yà, èdè tàbí ẹ̀sìn kálukú sí. Ó ní ó yẹ ká rántí ayẹyẹ yìí gẹ́gẹ́ bí ohun ìrántí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ èyí tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n gbọ́dọ̀ ṣàmúlò rẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti rọ ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye èsì ìdìbò sípò aláṣẹ láti dá ẹjọ́ oríṣiríṣi tí àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n gbé jáde: ẹgbẹ́ òṣèlú AA, Action Alliance, ẹgbẹ́ òṣèlú APM, Allied People's Movement, ẹgbẹ́ òṣèlú APP, Action People's Party, eléyìí tí wọ́n sọ wípé kí wọ́n wọ́gi lé ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ nínú ètò ìdìbò tó wáyé kọjá lọ́jọ́ 25 oṣù ìkejì ọdún tí a wà yìí. Nínú ẹgbẹ́ òṣèlú AA, Action Alliance, wọ́n ní nítorí pé àjọ elétò ìdìbò àpapọ̀ kò fi orúkọ adíje dupò ọmọ oyè ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀, Solomon David Okanibuan, tí wọ́n sì sọ wípé wọ́n fi orúkọ ẹlòmíì láti inú igun míì nínú ẹgbẹ́ òṣèlú wọn rọ́pò rẹ̀, Hamza Al-Mustapha. Nínú ìpẹ̀jọ́ náà, òun ni wọ́n ti sọ wípé Tinubu kò tọ́ láti díje dupò látàrí ẹ̀sùn ìdíje tí àwọn adíje dupò igbákejì rẹ̀ Kashim Shettima tí ó fi jáde, tí wọ́n sì lo ẹlòmíì láti fi Shettima dípò rẹ̀, ìyẹn Kabiru Masari. Aláṣẹ Muhammadu Buhari ni wọ́n ti mú àwọn nǹkan kan láti mú ni wọ́n ti rọ̀ báyìí láti tú Nnamdi Kanu sílẹ̀ láìsí àdéhùn èyíkéyìí, èyí tó jẹ́ adarí àjọ IPOB, Indigenous People of Biafra, pẹ̀lú bí àkókò ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari bó ṣe ń gbìyànjú àti máa kógbá sílẹ̀. Ohanaeze Ndigbo, èyí tó jẹ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ẹ̀yà Ìgbò, ni wọ́n sọ wípé ó yẹ kí aláṣẹ Muhammadu Buhari dá Nnamdi Kanu sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn ìdágbére fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Akọ̀wé àjọ Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, ń lọ sọ wípé bí ìjọba àpapọ̀ yìí bá lè dáríjì àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, ìyẹn àwọn ikọ̀ agbésùmọ̀mí, nígbà náà ó yẹ kí wọ́n lè dáríjì ẹni tí í ṣe Kanu tí ó jẹ́ adarí àjọ IPOB sílẹ̀ lómìnira. Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ń bẹ lára àwọn tí wọ́n ń fa ìpalára fún orílẹ̀-èdè yìí, eléyìí tó sì yàtọ̀ sí èrò tí Kanu ní. Bákan náà ni wọ́n sọ wípé Isiguzoro ó tẹnumọ́, ó sì rọ ẹ̀yà Ìgbò láti ṣàtìlẹ́yìn fún Peter Obi, adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, láti lè gba agbára lábẹ́ òfin padà. Agbẹjọ́rò àgbà kan, Itse Sagay, ń ló ti ké sí aláṣẹ tuntun Bọ́lá Ahmed Tinubu láti kojú sí àìsí ètò ààbò dípò yíyọ owó ìrànwọ́ lórí epo, fuel subsidy, tàbí ọ̀pọ̀ nǹkan, pẹ̀lú bí ìjọba àpapọ̀ ti ṣe ṣèlérí wípé ní oṣù kẹfà ọdún yìí, àkókò tí wọ́n yàn láti yọ owó ìrànwọ́ orí epo yóò rò wá pé tí yóò sì bẹ̀rẹ̀ láti ìgbà náà. Alága àjọ ìgbìmọ̀ aláṣẹ èyí tó ń ṣe ìdámọ̀ràn lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ náà gbọ́dọ̀ dúró fún àkókò yìí ná. Ohun àkọ́kọ́ ní ètò ààbò, a sì gbọ́dọ̀ jẹ́ kí orílẹ̀-èdè yìí jẹ́ ibi ìsinmi fún iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun kejì ni pé láti yọwọ́ kúrò nínú yíyọ owó ìrànwọ́ orí epo. Èrò láti yọ owó ìrànwọ́ yìí jẹ́ ìṣìnà, kì í ṣe ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gbẹ́ni Peter Obi.
Tí inú ẹgbẹ́ òṣèlú Labour ti kọ lẹ́tà ìmọ̀lára ránṣẹ́ sí àwọn alátìlẹyìn rẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Obidient. Obi, ẹni tí ó ṣe ipò kẹta nínú ètò ìdìbò sí ipò aláṣẹ tó jẹ́ ti àpapọ̀, sọ wípé òun àti adíje dupò igbákejì rẹ̀ Baba Ahmed Datti ni wọ́n ti ní mọ̀ nípa ìpèníjà tí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn wọn tí wọ́n ń kojú látòrí ìkọlù, ìfi ẹ̀tọ́ ẹni du ẹni, ìtẹ̀m̀bẹ́lú, ìjà àjàkú akátá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwùjọ. Nínú ọ̀rọ̀ tó fi léde lónìí lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ ń ló ti sọ wípé lẹ́yìn ìpèníjà ìtakùrọ̀sọ tí ó wáyé lẹ́yìn tí ọ̀rọ̀ ti Bishop David Oyedepo, èyí tó dá ìjọ Living Faith Church tí gbogbo èèyàn mọ̀ sí Winners sílẹ̀, ó mọ̀ sọ̀rọ̀ jáde o. Ó ní kí wọ́n farada àwọn ìkọlù náà gẹ́gẹ́ bí ìrúbọ fún orílẹ̀-èdè wa Nàìjíríà tuntun, kí wọ́n má ṣe lọ́wọ́ nínú ìwà jàǹdùkú, nítorí àfojúsùn ikọ̀ rẹ̀ òun ni láti dá orílẹ̀-èdè wa Nàìjíríà tí yóò lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ láti wo àìsàn tí orílẹ̀-èdè yìí ń kojú sàn. Àjọ tó ń ṣàmójútó títà àti lílo oògùn olóró nílòkulò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ti sọ wípé àwọn ti mú àwọn arúfin 37 láàrin oṣù ìkíní sí oṣù ìkẹta ọdún 2023. Ọ̀gá àgbà wọn ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, Ọ̀gbẹ́ni Abubakar Idris Ahmed, ń ló jẹ́ kí èyí di mímọ̀ lánàá wípé ó dín dín ènìyàn 368 òun ni wọ́n ti mú, yàtọ̀ sí 37 tí ilé ẹjọ́ gíga àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti dá ẹjọ́ fún. Ẹjọ́ 39 tí tún sì ń bẹ nílẹ̀ tí wọn ò tí ì gbéyẹ̀wò, tó sì jẹ́ wípé àwọn 47 127 náà sì ń bẹ ní ìpamọ́ tí wọn ò sì tí ì fọwọ́ kàn rárá. A sì ti wá dá àwọn tí wọ́n tó 560, 5,060, 560 àwọn ènìyàn lẹ́ka ti ilé ẹ̀kọ́ girama, ilé ẹ̀kọ́ gíga, olókoòwò, aláàbò agbègbè àti àwọn tí wọ́n ń ṣàmójútó jàǹdùkú láàrin àwọn òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́kọ̀ọ́ láti lè dẹ́kun lílo oògùn olóró nílòkulò. Lẹ́yìn tí àwọn agbébọn gba owó tó tó mílíọ̀nù 2 fún ìtúsílẹ̀ àwọn ọ̀dọ́kùnrin méjì kan ní ìpínlẹ̀ Sokoto, Ibrahim Abubakar tó ń ṣiṣẹ́ POS tó tún jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nílé ẹ̀kọ́ fásitì ti Usman Danfodio eléyìí tó wà ní ìpínlẹ̀ Sokoto, òun ni wọ́n ti mú papọ̀ pẹ̀lú àwọn méjì míì, Mustapha Muhammed Rabah tòun Umaru Ahmed, tí àwọn tí wọ́n sọ wípé ní nǹkan bíi oṣù kan sẹ́yìn ní ìjọba ìbílẹ̀ Rabah òun ni wọ́n ti rí ọwọ́ tó wọn. Àwọn mọ̀lẹ́bí Ibrahim tòun Mustapha padà fìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn sísan mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, òkú wọn òun ni wọ́n rí. Ní nǹkan bíi ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún tí a wà yìí òun ni wọ́n yìnbọn fún Umar, tó sì jẹ́ wípé orí kó o yọ báyìí, ó ti wà nínú ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú ìṣègùn. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi orúkọ orílẹ̀-èdè yìí léde pẹ̀lú àwọn orílẹ̀-èdè tí wọn kò gbọ́dọ̀ gbà síṣẹ́ lẹ́ka ètò ìlera tàbí àwọn iṣẹ́ amáyédẹrùn míì káàkiri àgbáyé. Èyí wáyé lẹ́yìn oṣù kan tí àjọ ìṣọ̀kan àgbáyé fi orúkọ àwọn orílẹ̀-èdè 65 55 léde wípé wọ́n ní ìpèníjà àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera lọ́dọ̀ wọn tó sì ń bá wọn fínra kíkankíkan. Wọ́n ní àwọn orílẹ̀-èdè ọ̀hún ń bẹ nínú àgbéyẹ̀wò ọlọ́dún 10 tí wọ́n ti ṣàgbéyẹ̀wò rẹ̀ nípa ipa tí wọ́n ń kó gan nínú ètò ìlera àgbáyé àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè wọn. Lábẹ́ ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọ̀gbẹ́ni Sunday Akindare òun ni wọ́n ti kí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tó ń ja ìjàgùdù UFC middleweight Israel Adesanya kú oríire ìjáwé olúborí rẹ̀ kojú Alex Pereira ní ìlú Miami, ilẹ̀ Amẹ́ríkà. Adesanya fi ẹ̀yìn Pereira gbolẹ̀ ní ìpele ẹlẹ́ẹ̀kejì ìjà wọn ti UFC 97 287 ní ìlú Miami láti lè gba bàǹtẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Dàpọ̀ sọ̀rọ̀ láti ẹnu agbẹnusọ rẹ̀ Kúnlé Ṣómọ̀rìn lánàá níbi tó ti ń gbóríyìn fún Adésànyà fún àìsọ̀rètínú rẹ̀. Bákan náà òun ni ó rọ Adésànyà láti mọ̀ṣe tẹ̀tì láti mú kí àwọn tí wọ́n jẹ́ ògo wẹrẹ tí wọ́n ní àfojúsùn ọjọ́ ọ̀la kí wọ́n lè mọ tọ́jú àfojúsùn wọn dáadáa, káwọn náà lè jẹ́ ògo fún orílẹ̀-èdè wa Nàìjíríà. A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní. Ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé pé a ti kà á sétí ìgbọ́yìn wípé aláṣẹ tuntun tí a ṣe ìdìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Tinubu ti polongo ìmúbọ̀sípò ìrètí orílẹ̀‐èdè wa Nàìjíríà lákòókò àjíǹde Jésù Kristi yìí. Bákan náà la ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé Peter Obi tí í ṣe adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, tòun ti igbákejì rẹ̀ Datti Baba Ahmed, ti sọ wípé àwọn nímọ̀ lára àwọn ìpèníjà tí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn wọn Obidient tí wọ́n ń kojú. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi orúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà sínú ìwé àwọn tí kò lè gbà, tí wọn ò lè gbà síṣẹ́ lẹ́ka ètò ìlera káàkiri àgbáyé. Lábẹ́ ìròyìn eré ìdárayá, a ò ṣàìjẹ́kẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tòun ti alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Sunday Akindare, àwọn ni wọ́n ti gba Israel Adesanya níyànjú tí wọ́n sì ti kí ikú oríire ìjáwé olúborí gbígba bàǹtẹ̀ UFC ẹlẹ́ẹ̀kẹtàdínláàádọ́wàá rẹ̀, 287, eléyìí tí ó ti gbà lásìkò yìí. Sọ́ní Sodiq ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún pẹ̀lú àtìlẹ́yìn Moríire Rebila Lawal. Títí dìgbà míì tá a láǹfààní àti máa pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ire o.